Ó ti di woro sí woro, ó ti di gbàs-gbòs láàrin ìdílé bàbá Tinubu àti àwọn northern. Àwọn àgbààgbà Fúlàní, àwọn northerners, wọ́n ti jẹ̀yà lọ́wọ́ ìdílé bàbá Tinubu o. Kódà ó ti di ti Olúrẹ̀mí Tinubu. Tó a kí yín o sórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? First Lady Nàìjíríà, Yèyé Olúrẹ̀mí Tinubu, ó ti bójú àwọn àgbààgbà Fúlàní jẹ́ o. Ah, èyí pọ̀, èyí pọ̀. Ó ti wá di gbàgbós báyìí. Gbogbo ìdílé Tinubu ti dìde tán. Wọ́n ń jẹ́ kó yé àwọn northerners wípé tẹ́ bá lẹ́ẹ̀ ní gbọ́, àwa náà ò ní gbà. Ṣẹ́ẹ̀rí wọ́n ní kàkà kékú má jẹ sèse, wọ́n á fi ṣàwàdànù ni. Tó túmọ̀ sí pé kàkà kí bàbá Tinubu ó má lọ ní 2027, àwọn amọ̀nà fọ́gbà yángá. Àwọn ìdílé Tinubu ti sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni ìyáàfin Rẹ̀mí Tinubu, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n ní ohun tó bá fi lè mú kí bàbá Tinubu má lọ 2027, ó ní àwọn northerners, wọ́n ní àwọn gọ́kan wọn ò ní balẹ̀. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ṣé ẹ mọ̀ pé ọwọ́ àwọn northerners ní gbogbo àwọn ìwà tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara yìí? Ẹ jẹ́ ká jọ wò ó, ká fi ṣàpẹẹrẹ. Ó ṣe jẹ́ pé ṣe máa ń lo style style, ọmọ ọ̀nà tí wọ́n máa fi ń dààmú ìjọba àsìkò ẹnìyẹn. Tẹ́ ẹ bá gbàgbé ti Jonathan náà, ìgbà yẹn ní Chibok girls. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbàgbé ti Ọbásanjọ́ náà, tẹ́ ẹ gbàgbé ti Yar'Adua, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní àwọn ìwà kankan tó máa gbé jáde tó máa fi dààmú ìjọba bàbá náà, ìjọba àsìkò náà. Ọ̀tọ̀ ní Lassa fever, ọ̀tọ̀ ní kòró. Now, ìjà Kwara ló kàn fún bàbá Tinubu. Páínpáínpáín ni wọ́n kàn fi ń ṣe. Wọ́n kàn mú àwọn Kìrìsìtẹ́nì, Christian genocide ní tọ̀tẹ̀ yìí. Ṣùgbọ́n o, àwọn ìdílé bàbá Tinubu náà ti bójú wọn jẹ́ báyìí. Kódà ìyá Rẹ̀mí Tinubu ti dìde, ó ti sọ̀rọ̀. Ó dàpọ̀ tí wàá gbàgbé pé Yorùbá ò kì í gbàgbàkúgbà. Àwọn gbàgbàkúgbà o. Ó dàbí ẹni tó wá tó kojú àwọn northerners, òun ni bàbá Tinubu yìí. Kódà tóun àti ìdílé ẹ̀ ní o. Ìyáàfin Olúrẹ̀mí Tinubu, First Lady Nàìjíríà, ó ní kàkà kí ọkọ òun má lọ lẹ́lẹ́ẹ̀kejì, ó ní gbogbo ẹ̀yà mọ̀nà dàrú pátápátá ni. Pábánbá rí bẹ́ẹ̀, Olúrẹ̀mí Tinubu, ìyá tún ti sọ pé òun fẹ́ kí Trump tún launch another attack sí North, sí ọ̀dọ̀ àwọn northern, wípé kó launch another attack tó tún le. Wọ́n ní ṣẹ́rí tó ṣẹlẹ̀ ní títí December 25, 2025 yẹn, ó ní Christmas gift ni. Ó wá ní ṣẹ̀rẹ́lẹ̀ tó ń bọ̀ yìí á tún lẹ́tìkẹ́. Ó ní pábánbárí bẹ̀, ó máa tún le ju ti tẹ́lẹ̀ lọ. Ó ní fún díẹ̀ yìí, ìyáàfin Rẹ̀mí Tinubu ní òun fẹ́ kí Trump kó tún gborí wọlé, kó tún launch another attack. Ó ní ṣẹ́rí ti Christmas day yẹn, ó ní ìbùkún ló jẹ́ fún àwọn North. Ó ní ó Trump fìyẹn bùkún wọn ni, ó fìyẹn fún wọn lẹ́bùn ọdún. Ó tún wá ń sọ pé, "I want Trump to order more US military strike," wípé kó tún pàṣẹ míì wọlé ní agbègbè North, nígbà agbègbè Northern Nigeria pátá, kó tún jẹ́ gbàgbà kí yẹn tún le ju ti tẹ́lẹ̀ lọ. Kódà tó bá tiẹ̀ lè kó gbogbo wọn lẹ̀, kó kó gbogbo wọn lẹ̀, olówó òkè ẹ̀. Fún díẹ̀ yìí, mo ń fàsìkò ń sọ fún yín pé second strike, ẹ lọ máa múra lẹ̀. Ẹ̀yin North, ẹ̀yin northerners, ẹ lọ máa múra lẹ̀, ẹ̀yin northern. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ló tún máa lẹ́tíkẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbìmọ̀ láti bà ìjọba bàbá Tinubu jẹ́, Rẹ̀mí gan ti dìde, ìyáàfin First Lady ti yarí. Wọ́n ní tó bá lè ya níbù, kó ya níbù. Ṣé mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ ni ìyáàfin Rẹ̀mí Tinubu lọ sí ọ̀dọ̀ Trump tó ń kí wọn, tó ń kí wọn láìpẹ́ yìí. Ó dà pé gbogbo ẹ̀ ni màmá lọ bá Trump sọ wípé àwọn ń retí another one, another attack ní North. Níbi tá tiẹ̀ wá bá dé náà, bàbá Tinubu náà ti dá sọ́rọ̀ yìí o. Ó ti di yam pepper scatter scatter.
Bàbá Tinubu tí wọ́n ti wá yarí gan báyìí. Ó ní nísìnyí, ẹ wo, tó bá lè ya ni kó ya. Ó lóun ò fẹ́ gbọ́ pínpín North mọ́. Ó ní ẹ̀yin northerners, ẹ lọ́ọ́ máa múra lẹ̀. Wọ́n ní second strike, bàbá Tinubu gan yarí, ó ló ń bọ̀ pé òun ṣe tán. Ṣe rí i pé ìdílé bàbá Tinubu ti ń yarí o? Ó ti di woro sí woro, ó di gbas gbòós láàrin bàbá Tinubu àti àwọn northerners àti àwọn àgbààgbà Fúlàní yìí. Ó ti dìjà o. Ẹ jọ̀ọ́, ta ló máa parí ìjà? Ẹ wọ, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, a nílò èèyàn kan tó lè kọ́ fún àwọn àgbààgbà Fúlàní wípé a kì í ṣẹrú. Bẹ́ẹ̀ ni, bó ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti tó àsìkò ètò ìṣèjọba tí wọn ò fẹ́ràn, wọ́n ṣáà máa wá wá wíwá wá wíwá tamọ́ má tamọ̀ tó máa fi ba ètò ìṣèjọba yẹn jẹ́. Náà ó ti wá lẹ, ó ti bójú wọn jẹ́ báyìí. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ. Ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ènìyàn wa. Ẹ máa Mọ́dúpọ́lá ó sọ̀rọ̀, ó ní this, if there will be a second strike, would there be, ó ní, would there be in the forest? Tó túmọ̀ sí pé tí wọ́n bá máa ju ẹlẹ́ẹ̀kejì, ṣé inú igbó ló máa jù ú sí? Ẹ wo, wọ́n tún wá ní tí bàbá àwọn Trump tó bá tún ju ẹlẹ́ẹ̀kejì, àfàìmọ̀ káwọn agbésùnmọ̀mí yìí má tún sá wọnú ìlú lọ o, kó má sá wọnú ìlú wá, nítorí tó bá jù sínú igbó Sambisa, gbogbo wọn ni wọ́n tú jáde. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Michael. Ó ní n tá a fẹ́ ní òmìnira pátápátá kúrò nínú ìgbèkùn wọn Nàìjíríà. Bẹ́ẹ̀ lélẹ́yìí tún sọ̀rọ̀, ó ní gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n nílò drone kan láti máa fi darí gbogbo inú igbó wọn, gbogbo igbó Sambisa, gbogbo igbó aginjù wọn, torí kí àwọn agbésùnmọ̀mí kó má bàa máa sá pamọ́ síbẹ̀. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Florence. Ó ní kí àwọn gómìnà náà, kí gbogbo wọn gbáradì o. Bẹ́ẹ̀ ni, gómìnà tó bá gbàbọ̀dè, ohun tójú ẹ̀ bá rí ni kó fara mọ́ o. Ohun tójú rẹ̀ bá dẹ̀ rí lójú rẹ̀ wá. Bẹ́ẹ̀, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Ẹ́sítérì Àyàbá. Ó ní thank God o, bàbá Tinubu àti ìyàwó ẹ̀, wọ́n ti invite Trump láti wá fún another strike lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tó ń dalẹ̀ Yorùbá láàmú, pàápàá jùlọ kò ń ṣe lórí North nìkan o, gbogbo àwọn agbègbè South West táwọn agbésùmọ̀mí ti gbà, kí wọ́n tètè yá wa ṣiṣẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀, Ọlọ́run Olódùmarè á fún Trump ṣe. Bàbá Tinubu àti ìyàwó ẹ̀, ara ń tà sọ pé kẹ́ ẹ máa ṣe rèé, kẹ́ ẹ má máa jẹ́ kó máa kó yín ní papá mọ́ra. We need American president to come to Nigeria rescue from agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní ẹ jọ̀ọ́, ẹ bá wa pariwo fún Rẹ̀mí Tinubu wípé àwọn agbésùmọ̀mí wọ́n ti sá wọ gbogbo ilẹ̀ southern part o, gbogbo ilẹ̀ Yorùbá wọ́n ti sá wọ bẹ̀. Ẹ bá wa sọ fún ààrẹ Trump wípé kó bá wa survey gbogbo ibi tí wọ́n bá wọ̀ nílẹ̀ Yorùbá pàápàá, nítorí a ò ṣe mọ́ tó àwa rírì jù báyìí lọ, nítorí a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ ó sì máa bẹ̀nà wò, ẹ share, ẹni tó bá wá láò ní dé, ẹ subscribe, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. La fi ń kí yín o wípé ó dàbọ̀.